Mo ti sọ̀rọ̀ ṣáájú nípa òkúta kan kẹ̀ nínú ìhìnrere ti Matthew orí 21 ẹsẹ̀ 44. Irú ipò kọ̀kúta níyà àti nǹkan yóò ṣẹlẹ̀ sí, ohun méjì ni yóò ṣẹlẹ̀ láti àtẹ̀rẹ̀. Àkọ́kọ́ ni wípé ibi kò dúró sí, ọ̀nìyàn yóò yà kọlù, gbígbà kọ̀nìyàn lékè o, kọ lásídẹ̀ǹtì. Aká kan léyìí ni. Lùdàkejì ẹ̀wẹ̀, òkúta fúnra rẹ̀ yóò gbéra kéyí bìrí, kẹ̀yà yí lu ọ̀nìyàn àbí ohunkóhun kó bá fẹ́ dí ojú ọ̀nà rẹ̀. Nítòní bá, jí mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti darí nípa ọ̀nì kan bá ṣubú lu òkúta nì. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìwé mọ́ wí nì, bí ọ̀nì bá ṣubú lu òkúta nì, ẹ á mọ́ra pa, bí ọ̀nì nì, ẹ á wó. Ṣùgbọ́n èwe á kú o. Tí wọ́n rí ti dàkejì nì, òun ní léwu jù. Torí pé á lọ nìní, á lọ jígí, jígí, jígí. Ṣùgbọ́n èyí kọ̀nìyàn kó jẹ́ pé ọ̀nìyàn níyà ṣubú lù ú. Ó dàbí ọ̀rọ̀ ẹlẹ́ṣẹ̀ kó yà mọ̀ọ́mọ̀ wólẹ̀ lẹ́sẹ̀ àgbélébùú. Ìtumọ̀ rẹ̀ léyìí ni o. Kó mọ̀ wí ẹlẹ́ṣẹ̀ nu ẹ̀yà. Kó dẹ̀ gbà wípé lọ́ọ̀tọ́ ń jẹ̀bi ẹ̀ṣẹ̀. Ẹ̀ sọ ni kẹ̀ dára rẹ̀ láre lójoojúmọ́. Torí ẹ̀rọ ará múrin lóní wá, ọ lè gbàgbọ́ ètè hàn, hàn kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ọmúwe kan mú ní, àjàkọ amúmáàkì akórarán, amúmáàkì akórarán, amúmáàkì akórarán, amúmáàkì akórarán. Bẹ́ẹ̀ ni pé nípasẹ̀ máàkì kan mí kórarán ni, là mú yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n èrí bà, èrí bà torí pé agbára ni Ọlọ́run mú sí ọmọ ọ̀nìyàn. Ṣùgbọ́n ọní bá rẹra rẹ̀ sílẹ̀, ọní bá gbà pé lọ́ọ̀tọ́ o, ọ̀n bí òun nínú ẹ̀ṣẹ̀ náà lóyún òun kan dè bí òun. Ọní bá mọ̀ dá ọní kan lébi, kó gbà yí pé ẹ̀ṣẹ̀ kò ń dá láti ìgbà kó ti dénú ayé, wí òun gan lè fà á. Kọ ìbẹ̀bẹ̀ rí pé Ọlọ́run jàre o, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Irú ọní bá kọ rè sunkún. Irú ọní bá kọ lẹ́mi ròbìnújẹ́. Irú ọní bá kó dá òtòṣì nínú ẹ̀mí. Kẹ́ bí Ọlọ́run kọ ra ẹ̀bẹ̀ sọ́lọ́run kẹ́ jàre wí alárìnmọ́nù ìyà. Ẹ̀ṣọ́ ni kó lọ sí ṣọ́ọ̀ṣì kó ta kálé. Kọ́ Ọlọ́run bá mọ̀ fẹ́ràn nìkankan nínú ṣọ́ọ̀ṣì. Èsì àfẹ́ràn lè yin òun torí pé ó mèye kẹ́ dá ní ṣọ́ọ̀ṣì ní kété ògbà kó bá tẹ á síbẹ̀. Èè ṣe nípa ihò, èè ṣe nípa ìwé kọ̀nìyàn ka, èè ṣe nípa òkú lẹ́nu iṣẹ́, èè ṣe nípa ohunkóhun. Ṣùgbọ́n ọní bá mọ̀ọ́mọ̀ kẹ́dùn ẹ̀ṣẹ̀ kọ dá, kọ dẹ̀ gbà pé òun ní dẹ̀ṣẹ̀ ni. Irú ọní bá gan-an, òun ní yá kọlu, òun ní yá ṣubú lu òkúta ni, òun ní yá ṣubú sọ́sẹ̀ àgbélébùú, òun ní yá jìrẹ̀bẹ̀ fún ìgbàlà, ìdáǹdè, ìdáríjì ẹ̀ṣẹ̀ òun. Irú ọní bá, lọ́ọ̀tọ́ ó ti wó palẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run á padà túmọ̀, Ọlọ́run á padà túmọ̀, Ọlọ́run á padà tún ayé rẹ̀ ṣe. Kó bá wo Matthew orí 5 ẹsẹ̀ 3 lébẹ̀, ẹ alábùkún fún ni òtòṣì nínú ẹ̀mí, rúra bà ní tọ́ka yìí sí o. Àn ronú padà, àn túbá, àn sunkún, àn sunkún lẹ́sẹ̀ àgbélébùú, àn dẹ̀ fẹ́ kí Ọlọ́run kẹ́ tẹ́ ọgbà hàn sínú ìjọba rẹ̀. Ó lérè o, kọ̀nìyàn ṣubú sọ́sẹ̀ àgbélébùú, kọ̀nìyàn ní ìròbìnújẹ́ ọkàn, kọ̀nìyàn káàánú fún ẹ̀ṣẹ̀ rẹ̀, nítorí pé Jésù wí ẹ̀mí Ọlọ́run yẹn lọ́ra òun, nítorí pé wọ́n ti ṣe kẹ́yìn o, wọ́n ti mú àmì òróró yàn òun. Kúnba yóò ṣe ìwòsàn fún àwọn ọlọ́kàn olùròbìnújẹ́, ìtúríran fún àwọn afọ́jú. Ẹ̀ o, Jésù Kristi á tẹ́ ọgbà ẹlẹ́ṣẹ̀ kó bá ronú padà, ẹlẹ́ṣẹ̀ kó bá túbá, ẹlẹ́ṣẹ̀ kó bá káàánú fún ẹ̀ṣẹ̀ rẹ̀, á dáríjì.
Òun lọ̀rọ̀ tòní o. Ọní bá ṣubú lu àpáta nì, òkúta pàtàkì igun ilé, òun ni Jésù ń ṣe. Òun ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Òun lọ nìkan kan yóò wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Òun ni yóò dárí ẹ̀ṣẹ̀ jì ní èso olùdásílẹ̀ ẹ̀sìn kan kò mú ara rẹ̀ ṣètùtù fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé àfi Jésù Kristi. Kó bá ti yọ ọ̀rẹ́ ara rẹ sílẹ̀, kó sunkún sí lọ́rùn, kó jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó dẹ̀ mọ̀ọ́mọ̀ kọ̀ sílẹ̀, wíwé àṣẹ ìsínú rẹ̀ mọ́. Wà mọ́ ká ṣe, á gbé ọ dìde, á tú ọmọ lúpọ̀ òwò palẹ̀ kọ́ ẹ̀ ànẹ̀, ajakùn á sọ ọ́ de ọ̀nì ọ̀tún agbára àti okun ajakùn mú sínú ayé rẹ. Lónìí o, kó bá gbọ́ràn, òun lè ṣe bá bẹ́ẹ̀lì wí, wàá jẹ nínú ire ilẹ̀ náà. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Ọní bá ṣubú lu àpáta ìdìgbòlù, ọ̀nà á wó, ṣùgbọ́n àtayé rẹ̀ ṣe. Ṣùgbọ́n ọní kàpáta nì, kò bá mọ́ ronú padà, kàpáta nì, kò bá padà yá yìlú, á lọ jígíjígí ní òpin rẹ̀, ọ̀run àpáàdì ni. Ọ̀run àpáàdì ẹ̀ aṣòpin tẹ̀rẹ̀ o. Òjó lórúkọ mi lẹ́ẹ̀rẹ̀ kan sí, ọmọ àbálábí tán. Tú ayé rẹ̀ ṣe, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ire o.